Thank God for what God has done in our life today. We thank God for today anniversary. Today, beautiful Sunday, that the first Sunday of the December 2023. We thank God for what God has done for us. So we start the ministry. Today is our anniversary. We thank Almighty God for saving us, be with us, guiding us. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun gbogbo tí Ọlọ́run ṣe nínú ayé gbogbo wa. Kò fi wá sílẹ̀, kò kọ̀ wá sílẹ̀, lórí kíni. Ó ń gba gbogbo ìṣàkóso ohun gbogbo ogun ayé wa, ó sì ṣe gbogbo ẹ̀ wọlẹ̀. Topic wa ni fún Sunday tèní ni òun ni anniversary. Text wa la máa rí Psalm 126 verse 3. Psalm 126 verse 3. I read. Only the Lord had done a great thing for us. The Lord had done a great thing for us. Ṣé gbọ́? Ó ní Ọlọ́run ṣe ohun tó dáa, ohun tó ní agbára. Ọlọ́run kíni ó sì ṣe fún wa. Ẹ̀rí pé Ọlọ́run ṣe kíni, ó ní agbára. A dúpẹ́ fún ohun gbogbo tí Ọlọ́run ṣe nínú ayé ọkùnrin, nínú ayé obìnrin, nínú ayé àwọn ìránṣẹ́ Ọlọ́run gbogbo, nínú àwọn òṣìṣẹ́. A dúpẹ́ pàápàá fún ohun tí Ọlọ́run ti ń ṣe nínú anniversary ti ní. A dúpẹ́ pé Ọlọ́run ṣe kíni, bó ṣe gba gbogbo ìṣàkóso. Ọlọ́run tó ṣọ́ wa láti di òde di ọdún kan di ọjọ́ tèní. Ẹ̀rí bẹ́ẹ̀ láti January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Ẹ̀rí pé ó tó ọpẹ́. Ó yẹ ká yí kíni, ká yìn gidigidi gan. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún tí ó ń ṣe fóun ìyanu gẹ́gẹ́ bí Psalm 126 sọ. Ó ní the Lord had done a great thing for us. We are glad. Ẹ̀rí Ọlọ́run ṣe ohun tuntun, ó ṣe ohun tó dánú ayé wa yìí kíni. A dúpẹ́, a fi rírì wọn. Tá bá lọ sínú Hebrew chapter 13 verse, ó ní Jesus Christ the same yesterday, today and forever. Ṣé gbọ́? Jésù ní lánàá, òun ní lénìí, òun títí ayérayé. A dúpẹ́ gidigidi káyé kíni, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo tó yẹ kíni tí ó ṣe. Jẹ́ kí àwa náà máa dúpẹ́, èyí dájú kíni, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìmọ̀ mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo tí Ọlọ́run yìí kíni tó ń ṣe nínú ayé wa. Àrípọ́ Ọlọ́run yìí kíni, ó ní agbára yìí kíni láti lè wó gíga palẹ̀. Ọlọ́run tó pa èmi àti yín mọ́ láti January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Rí i pé Ọlọ́run yìí kíni, ó ní agbára gidigidi gan. Báìbù ní ṣé ohun kan aṣòro ṣe fọ́lọ́run bí? Ó ní ara káyé kíni ká máa rí. Today anniversary, I thank Almighty God for what God had done in our life, even in this ministry. I thank God for choir life, from evangelism, grammar group, and the ministers. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ṣe kíni tó ṣe nínú ayé gbogbo wa. God had done a great thing in my life and in this church. I thank God for what God had done in our life since January, February, March, April, May, June, July, August, September, October, November till December. I thank God for what God has done in this ministry. Since we start this ministry, God has empowered us, helping us, guiding us, lead us. We thank God for what God has really done in our life. Yẹ̀rí bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run yìí kíni tó ń ṣe fún wa, ń pa á mọ́, kò fún wa. Gbogbo bí ọ̀tá ṣe ń halẹ̀, bó ṣe ń gbógun, bó ṣe ń dìde kó dàrú, kó bàjẹ́, Ọlọ́run yìí kíni, ó sì bà gbogbo agbára wọn jẹ́ pátápátá. Àtàwọn tínú wọn ò dùn síṣẹ́ ìránṣẹ́ yìí, Ọlọ́run kí ni, Ọlọ́run bà agbára wọn jẹ́. A dúpẹ́ fún gbogbo tó yẹ kí ni tó ń ṣe, bó ṣe pa á mọ́ ní àárọ̀, ní ọ̀sán, Ní alẹ́, ní gbogbo ìgbà, ní pàápàá nínú ayé ọmọkùnrin, nínú ayé obìnrin, obìnrin yẹ kíni, aláboyún bí wẹ́rẹ́, àgọ́ yẹ kíni, ó di ọlọ́mọ, àyùn tọ́lọ́ yẹ kíni, ó ń ṣe fún wa. So a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ní pàápàá nínú èní anniversary wa tó jẹ́ December 3rd, tó dé jẹ́ first Sunday of December. A dúpẹ́ fún iṣẹ́ ìyanu, fún iṣẹ́ agbára biribiri tọ́lọ́ yìí kíni tó ń ṣe nínú ayé wa. A dẹ̀ dúpẹ́ lórí ọkùnrin ìjọ yìí, a dúpẹ́ lórí obìnrin ìjọ yìí, a dúpẹ́ lórí ọmọdé, lórí àgbà. Ní pàápàá bọ́lá yìí kíni bó ṣe ń jẹ́ Ọlọ́run nínú ayé wa. Bọ́lọ́run ò ṣe kíni kò fi wá sílẹ̀. Ohun tá a bá ti ń dè, ó ń bá wa dè nínú ìjọ yìí. Ohun tá a bá ti ń tú yìí kíni, ó ń bá wa tú. A rí gbogbo iṣẹ́ agbára tọ́lọ́ yìí kíni, Ọlọ́run dẹ̀ kíni kò fi wá sínú òkùnkùn. Gbogbo agbára ọ̀tá yìí kíni, ó bàjẹ́, kò jẹ́ ká yí kíni, kò jẹ́ ká rí ibi lórí ẹnikẹ́ni. Mo fi èní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun gbogbo tí Ọlọ́run ṣe nínú pàápàá lórí inú ìjọ yìí, ní ayé ọkùnrin, ní ayé obìnrin, ní ayé ọmọdé, ní ayé àgbà. Ọlọ́run jẹ́rìí ara ẹ̀. Ó ń nawọ́ agbára gidi gan, kò jẹ́ kí ibi kó yí kíni kó ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni. Bọ́tà ṣe ń fẹ́ kó rí sí ọ̀hún ènìyàn nínú ìjọ, Ọlọ́run ò fi ààyè sílẹ̀. Bọ́tà yìí fẹ́ kó rí sí wa, Ọlọ́run yìí kíni kò fi ààyè sílẹ̀. Ọlọ́run bà gbogbo iṣẹ́ ọ̀tá jẹ́, ó dẹ̀ expose wọn, ó ń tú àṣírí wọn, ó sì kíni, ó sì ń bá wa ṣẹ́gun ẹ̀. I really thank God for what God has done in this ministry. And thank God for everything He had done. According to Psalm 126 verse 3 said, "The Lord had done a great thing for us. We are glad." So the Lord had done a great thing for me, even in my family, even in this church. We are thank God for what God had done in our life. Daddy, Mommy, God had done a great thing for us. He be with us. No matter enemy try, no matter enemy had done, God scatter everything. He scatter everything. So I thank God for what God had done in this ministry, in our daddy life, in our mommy life, in the workers, the children of God, people that pray in this church, God that guided them. I thank God for what God had done. Before we ask, God had already done for us. So I give God grace. I give God grace. I give Him honor. I'm glad. I'm very happy for what God has done in our church, in our ministry, in our life. So, brethren, let us continue to give thanks for God anywhere in your house, in your working place, anywhere you are. Be thanking God for what God has done in your life. Ẹ ká yí kíni ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo tó yẹ kíni tó ń ṣe inú ayé wa. Nínú ilé ni, níbi iṣẹ́ ni, níbikíbi, nínú ìrìn àjò àkáyé kíni ká máa dúpẹ́ bó ṣe yẹ kíni, bó ṣe ń pa á mọ́ ní àárọ̀, lọ́sàn-án, lálẹ́ fún gbogbo tó yẹ kíni tó ń ṣe nínú ayé wa. Gbogbo àṣírí òkùnkùn, àṣírí ẹ̀ṣẹ̀, àṣírí Ọlọ́run kíni kò jẹ́ kó bó, ó sì ń tú, ó sì ń ṣẹ́gun ẹ̀. So I myself, Prophet Peter Efe Ekure, I thank God for what God had done, even in this ministry, in my life. He changed everything. I give God glory, even in this church and the workers and the member. Before we have something for God, God already done it. I thank God for what God has done in this church. According to the Psalm 126 said, "The Lord has done a great thing for us. We are glad." The Lord has done a great thing for us. We are glad. Are glad for what God has done in our life. Daddy, I thank God for what God has done in your life, Mommy. I thank God for what God has done in our life, even in the church. I give glory, honor to Almighty God for what He had done in our life. So, brethren, my father in the